A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì tó ní.
I have a good news for you. A good news, fantastic good news for you. Wọ́n mà tiẹ̀ ní kí n má tí ì bẹ̀, bọ̀ máa ń yan fún yín lẹ́nìí. Good news. Ibẹ̀ ni kí wọ́n jókòó sí, àwọn tó bá ń ṣiṣẹ́ lẹ́dẹ̀ ń work. Àwọn tọ́lọ́run tì lẹ́yìn tán dẹ̀ ń bá iṣẹ́ lọ, jẹ́ ká máa ṣiṣẹ́ lọ. Àwa ti rí pírírírírí. Wọ́n ní bí wọ́n tí ì bẹ̀, bàbá Èkìtì gan ò tí ì mọ̀ sí. Lady K ò tí ì mọ̀ sí. Àbá gbàgede ò tí ì mọ̀ sí. Ah, máa bẹ títí ní fún yín lè ní ọmọ Lúkà o. Good news for Yorùbá people, ẹ fọkàn yín balẹ̀. Ọlọ́run tó ń ṣe ohun gbogbo mọ bó ṣe ń ṣètò ẹ̀. Ọba tó ń ṣe ohun gbogbo létòlétò. Màmá mi yẹn ló kọ lórí jọ́nà lọ́hùn. Ẹ fi ìyìn fún Ọlọ́run ọ̀run. Ọba tó ń ṣe ohun gbogbo létòlétò. Ẹ̀yin tí YouTube, ẹ máa pín, ẹ ṣá ẹ ṣá ẹ. Ṣẹ́rí, there are times for play or for jokes. There are times for seriousness. Ẹ̀yin ọmọ Yorùbá, tí n bá sọ fún yín pé Yorùbá nation máa dúró, èmi mọ̀ ni. I will always say this, that kọ́lọ́run kó ṣí ọ̀pọ̀lọpọ̀ nínú yín lójú bó ṣe ṣí ojú tèmi. Ihun tí mo rí nípa ìran Yorùbá, kọ́lọ́run kó fi hàn yín. Ẹlòmíì nínú yín, gbogbo eléyìí tó ń jó tó gba bìbí kò ní gba ibi tí ò tọ́. Á dúró lórí ẹsẹ̀. Ẹ̀yin èèyàn mi, ẹ fọkàn balẹ̀. A mọ̀ yín pé kò rọrùn. Ohun tó dára kì í ṣọ̀fẹ́, ṣùgbọ́n ó kù fẹ́rẹ́fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, máa ń yàn títí fún yín wípé o àṣìyá Odùduwà ẹ fẹ́ lẹ́lẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́. Àsíá Yorùbá nation ó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ lẹ́lẹ́ ló ń fẹ́. Àsíá Odùduwà ó ń fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ló ń fẹ́. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ mọ̀ náà, ànóde mo ṣẹ̀ṣẹ̀ ń wọlé ní sìn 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 láti Kútọ́nù. Mo lẹ́yìn tèmi ti máa miss mi dákú. Ẹ program tá a bá ṣe ní travel yẹn kò dàbí. Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà o? Ah, good news yìí wà fún yín, ṣe wà o? Pàṣẹ bí o, I am not here for sóyẹ kórí bẹ́ẹ̀ tàbí anybody. Ọmọ Yorùbá, mo sọ fún yín, mo ní good news wà. Ẹlòmíì àti máa guess, àti máa wò ó lọ́tún lósì, àní irú good news wo gan lọ́mọ Lúkà ń sọ? Ṣé ìtorí àwọn ará bí tí wọ́n ń bára wọn jà ni? That is not a good news. Tó bá dàbí good news sí ẹ̀yin kan, it is not a good news to me. Why must we fight ourselves? Tí àwọn bá kóra wọn jọ, tó ń ríra wọn, tó ń rí àwa wọ̀nyí bí ọ̀tá, tó wá ń bára wọn jà, èmi sì rí wọn ń tẹnu mọ́ dọ̀la. They are part of us. Wọ́n ṣìnà ní, wọ́n ṣìnà ní. Irú ẹ̀ wà nígbà ayé Mósè. Àwọn kan ṣìnà, wọ́n ṣì ọ̀nà torí wọ́n believe pé Mósè yóò lè kó wa débi tá à ń lọ. So therefore, wọ́n gba bí míì lọ, wọ́n làwọn tẹ̀lé Mósè. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹ̀tẹ́ ni wọ́n fi kẹ́ ẹ̀tẹ́ ni wọ́n sì gbogbo náà ni Mósè sọ fún pé you are welcome. They are all welcome. Ara wa ni wọ́n. I was with Professor Banji Akintoye yesterday. Bàbá sì ń sọ categorically pé àwọn ọmọ tèmi lélẹ́yìí sẹ́, mi ò ní ṣépè fún wọn, ìṣe ní bá èyíkéyìí nínú wọn jà. So tó bá wà nínú mind ẹ tó believe pé ara Black Lion, ara ṣe yẹ kó ní bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ tí mo pè ní good news, wọ́n ṣe tutọ́ síra wọn lójú tán jọjọ tán jọjọ ń jọ ń ṣe yẹn, tó bá lè yẹn rò pé yẹn ni good news, that is not the good news. I have a genuine good news for you, but mi ní bẹ́ẹ̀ torí wọn ò tí ì fi rán mi. Ààyè mi mẹ́rin, wọn ò fi rán mi. Ọmọ Yorùbá, ẹ má ṣeyèméjì, mo bẹ̀ yín. Tí ẹ rí tọ́lọ́run bá ti ṣe, ó ti ṣe tán.
Ohun tọ́lọ́run bá ṣe, ó ti ṣe tán, kò sẹ́ni tó lè dá dúró. Lẹ̀kùn tí Ọlọ́run bá ti tì, nobody can open it. Lẹ̀kùn tọ́lọ́run bá dẹ̀ ṣí, kò tí ì sí àyà ńlá kó bá bá ẹnikẹ́ni tó lè ṣí ní tó lè tì í. God is so marvelous, is so wonderful, is so perfective ní gbogbo ọ̀nà. Ah, ọmọ Yorùbá, I have a good news for you. Hey, ah, ẹgbẹ́ mi o, ẹ wo àsíá o, bó ti fẹ́ lẹ́lẹ́. Grrr, ogun Jésù fẹ́rẹ̀ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun. Yorùbá Nation ti dé dódìmú, èmi fẹ́rẹ̀ dé bẹ́ẹ̀ ní Jésù wí. Ẹ wá síyá mi o. Ọmọ Yorùbá, níwọ̀nba ìṣẹ́jú tíntínní, ẹ fi ọkàn yín, ẹ fi súre fún Professor Banji Akíntóyè àti Sunday ọmọ Adéyẹmọ. Just ìṣẹ́jú tíntínní, ẹ súre fún àwọn méjèèjì nínú ọkàn yín. Bí ní kó sọ jáde, mi dẹ̀ ní kó kọ́ kàn súre fún wọn. Màá bẹ́ fún us. Oh my goodness, good news, good news. Ta ló ń pè yìí o? Rí ẹ, mo ti gbọ́ mi níbẹ̀, but màá sọ díẹ̀. They say make I no talk am, but I go talk. You know our people, all those other people wey pass bush, àwọn tó ti gba inú igbó lọ, tí wọ́n bá ti lè gbọ́ tíntínní níbí yìí, ojú ẹsẹ̀ náà máa lọ react lé lọ́dọ̀ wọn. Àwọn náà bẹ̀rẹ̀ sí ní pa irọ́, wọ́n máa fabricate, wọ́n máa mold oríṣiríṣi irọ́ jáde. Bẹ́ẹ̀ bàbá ló dé plan nǹkan tó fẹ́ ṣe. Ìgbòho náà jọ jòkó tó jọ sọ nǹkan tó fẹ́ ṣe. Àwọn bá ti lè gbọ́ fínní, wọ́n á gbé pàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní lọ máa sọ oríṣiríṣi fake. Ẹnìkan send message ní Ọmọlúkà má bẹ́ o, wọ́n ní gbọ̀n òfin rán mi, but máa yín ọ ní ẹ ti yé yín ọlọ́gbọ́n láyé, but I can guarantee you, ẹ̀yin ọmọ Yorùbá yìí, pé you will jubilate soon. We are going to celebrate. Kí n tó wá dá ọ̀rọ̀ yẹn fún yín, kí n tó yan fún yín, mo fẹ́ padà sọ́dọ̀ ẹ̀yin ọmọ Yorùbá. Mo fẹ́ sọ, well, I'm just trying to do this because of those of you that are watching me for the first time. A kì í ṣe terrorist o, a kì í ṣe oníjàgídíjàgan o, a dẹ̀ kì í ṣe ìkà, but mo fẹ́ kí understand pé gbogbo ìran ọmọ Yorùbá, ìran aládé ni wá. Ọmọ ọba tí ò gbọdọ̀ jìyà ní gbogbo wa. Mo sọ fún yín, I'm just coming from Kútọ̀nù náà, mo ṣe ń wọlé sí ibi tí mò ń gbé ni. So ẹ̀yin tẹ́ bá lẹ́ ń wá mi, ẹ̀yin tẹ́ ń ṣọ́ mi, tẹ́ ń wá mi, I have told you yesterday, you don't need to wá mi, you don't need to request for my address. I will give it to you voluntarily. Má fún ẹ. Ìwọ tó níwàá dọ́gbọ́n pretend, ò nílò ẹ̀, máa fún ẹ. Ẹ bá gbégbá wá, ẹ máa tẹ́ lọ ni, ẹ tẹ́ lọ ni, àfi tí ò bá sí Ọlọ́run lọ́run. Bí Ọlọ́run bá sì ń bẹ lórí ìtẹ́ mímọ́ ẹ̀, ẹ máa kan bùkún lọ ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ Yorùbá, for those of you tẹ́ ń wò mí fún ìgbà àkọ́kọ́, kí là ń pariwo, kí là ń sọ, kí là ń tẹnu mọ́ ni wípé ìran Yorùbá, orílẹ̀-èdè ni wá láti bẹ̀rẹ̀ wá. We are a nation, not just ordinary nation, a civilized nation. As a matter of fact, in the whole Africa, civilization started in Yoruba land. Yorùbá ní civilization ti bẹ̀rẹ̀. Àwa la làṣà, àwa la lètò. Yorùbá ti ní tó ń pè ní ìjọba as far back as 2,000 years ago. Ní Yorùbá ti ní tó ń pè ní government. Nígbà táwọn orílẹ̀-èdè kan bíi Faransé, àwọn orílẹ̀-èdè bíi àwọn orílẹ̀-èdè tẹ́yìn ń rò pé wọ́n jẹ́ ńlá lẹ́ni, they don't have anything that tó lè pè ní government. Àwọn tó ń pè ní Greece, Tí àwọn òyìnbó ń parọ́ fẹ̀yìn wípé àwọn ló bí ìtàn pè ní democracy, they don't have any government by then. But Yoruba people, we are civilized people. We started civilization in the whole Africa. I don't want to say the whole world. We started it. It is on records. Ó wà nínú records, ó wà nínú ìwà wa, ó wà nínú ìṣe wa. Ọmọ Yorùbá, good news for you. Máa bẹ fún yín sẹ́ẹ̀. But I am begging you all, ẹ bá mi pín program sẹ́ ẹ̀ máa yan wọn ò fi rán mi, but máa bẹ. Abẹ́ Èkìtì kò ní bàjẹ́ fún ẹ. Ẹkùn ọkọ Onítìrí ọ̀ṣẹ̀rẹ̀ o. Ìgbà wo ni wedding yín o àbí marriage? Eléyìí tẹ́ bá fẹ́ ṣe, bóyá wedding lẹ fẹ́ ṣe àbí marriage, ẹ wẹ̀ jẹ́ ká mọ̀, ká lè mọ bá ṣe máa bá yín múra. Ìwọ ló fìtì ìyá yẹn, èmi kéré sí ẹ̀yin lẹ́jọ́ wà lójú ẹgbẹ́. Ọmọ Yorùbá, civilization started in Yorùbá land. Now listen to me. Ní ìgbà tí Yorùbá ti jẹ́ Yorùbá, Yorùbá ti ní ètò ìṣèjọba. They have the head of the government tá a lè pè ní Aláàfin fúnra ẹ̀. Yorùbá ni. Lẹ́yìn ẹni tó jẹ́ the head of the government, wọ́n tún ní legislative arm of government tá a pè ní Ọ̀yọ́mèsì. Àwọn Ọ̀yọ́mèsì, àwọn náà ń ṣètò gbogbo òfin. Àwọn lájòkó pẹ̀lú ẹni tó jẹ́ bíi president or prime minister táwa mọ̀ sí ọba Aláàfin yẹn. Ó ní àwọn Ọ̀yọ́mèsì á jókòó pẹ̀lú ẹ̀. Àṣẹ tó bá pa, wọ́n gbé wá bọ́ba, ọba pàṣẹ lé, á endorse ẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé the president have signed it to law. Tọ́yọ́mèsì bá ti prepare, wọ́n á gbé wá síwájú ọba, ọba pàṣẹ sí i, á pa àṣẹ, ó dòfin láàrin ìlú, ó ti dòfin. That is to I am talking of 2,000, more than 2,000 years ago. Lẹ́yìn yẹn, Yorùbá àtúwá ní judiciary arms of government in Yorùbá land tó ń pè ní àwọn Ògbóni. Àwọn Ògbóni wọ̀nyí, àwọn ni wọ́n máa ń ṣèdájọ́ ẹni bá jalè, ẹni bá ṣẹ̀, ẹni bá ba nǹkan jẹ́, ẹni bá ṣẹ̀ sófin. Àwọn lá sọ ẹ̀tọ́ tó tọ́ fún, àwọn lá sọ. Tí ọba bá fẹ́ ṣìwà tó fẹ́ gbègbèsè tí ò tọ́, àwọn ládàbà ẹ̀, àwọn lá sọ fún pé ọba ibùkún rẹ̀ irọ́ somehow. Àwọn lá sọ fún tákùlù ọba pé ọba, ẹ lọ kúrú down. We already have our system, our God existing government. Ẹ lọ wo documentary kan tí mo wò recently tí Aláàfin fi ń sọ̀rọ̀. Ó nígbà táwọn British débí around 1,000 years ago, tó kọ́kọ́ máa dé, àwọn Arab gbogbo wọn, nígbà tó dé ilẹ̀ Yorùbá, wọ́n bá pé gọ́ọ̀mẹ̀ntì ti wà nílẹ̀ Yorùbá. They met an existing government in Yorùbá land. They discovered that Yoruba people are civilized people already. Ṣùgbọ́n wọ́n padà lọ, wọ́n wá lọ ṣèpàdé, wọ́n wá yí ọ̀rọ̀ yẹn, wọ́n plan báwo la ṣe fẹ́ conquer àwọn people wọ̀nyí. They are very intelligent, they are this, they are that, and they succeeded torí inú kíkorò àti ẹ̀tanú tọmọ Yorùbá ní síra wọn. Mo ń gara, mo ń sọ fún yín ni. I am not an historian, but I am more closer to an historian people. Tó bá jẹ́ pé Yorùbá fi ìmọ̀ ṣọ̀kan lọ́jọ́ náà lọ́hùn ni, nígbà táwọn British wọlé tó fẹ́ wá conquer Yorùbá land, they will never have that privilege or that opportunity to colonize the Yoruba people. They did the same thing in Ethiopia. Àwọn Ethiopia takú wọn ní láyé ẹ̀ tó bẹ́ẹ̀ under the leadership of Haile Selassie. Ó sọ fún wọn ní irọ́ lẹ pa, òun ò ní fún yín láyè kẹ́ colonize òun. Ó bá wọn jà, ó bá wọn pò, ó dẹ̀ win. Ní gbogbo orílẹ̀-èdè tó wà láfíríkà, the only country tí wọn ò colonize is Ethiopia. Ẹ lọ wádìí náà, ẹ lọ ṣe gbogbo ẹ̀ làwa náà kà níwọ̀nba. Ethiopia, wọn ò rí wọn colonize. Àwọn òyìnbó tó wọ bẹ̀, gbogbo wọn máa ń fèsì wọn ni. Yorùbá is a civilized nation before any shithole called Nigeria.